Happy birthday to Ibrahim Abiodun Chatta. Ibrahim Chatta pé ẹni ọdún 65 lénìí, that's 55 years old birthday. A sì ń bá Ọláníyì Àfọ̀njá tí gbogbo èèyàn mọ̀ sí Sanyẹ̀rì náà ṣe àjọyọ̀ ọjọ́ìbí rẹ̀ nítorí pé òun náà pé ẹni ọdún 51, ìyẹn 51 years old birthday. Bẹ́ẹ̀ là ń gbà á ládùúrà pé kí Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí àwọn òṣèré ilẹ̀ wa méjèèjì yìí. Ibrahim Chatta ló gbé fídíò tẹ́ ń wo ìjáde lọ́jọ́ birthday òun àti Sanyẹ̀rì láti ṣe àfihàn iṣẹ́ takuntakun tí àwọn òṣèré orí ìtàgé ń ṣe àti láti rán gbogbo wọn létí pé ẹ̀mí iṣẹ́ gùn jẹ̀mí èèyàn lọ, kí wọ́n máa rántí láti sinmi. Eléyìí wáyé lẹ́yìn tí wọ́n yaṣẹ́ wọ aago 1 òru láìsí sinmi fún tọmọdé tàgbà tó wà lórí set yẹn.
Salaam alaikum. Mi mọjọ́ tí àwọn onífíìmù máa tó gbà pé ẹ̀mí iṣẹ́ gùn jẹ̀mí èèyàn lọ. It's my birthday this morning and these people are making me. Eléyìí ọ̀kọ̀là ẹ̀ náà, òní ní birthday ẹ̀.
Àwa náà wà níyìn o.
Orí set la wà.
Kò sí bàbá.
Èèyàn kan tó ń ṣe kàtìkàtì fún èèyàn méjì ló ṣe kàtìkàtì, Báyọ̀ Tìjání àti Sunday Ọláníyì. Àwọn ènìyàn báyìí ló báyìí báyìí báyìí. This baba go get money. No, this baba is go get money. Ọmọ Sunday, ẹ wo àwọn èèyàn yà, ẹ wo àwọn ọmọ ọlọ́mọ. Ibi tẹ́mi ti ń ro tèmi, ẹ wo àwọn ọmọ kéèké. Ọ̀dájú làwọn onífíìmù yẹn wọ. Ẹ wojú ọmọ yìí, ojú ti fọ́. Ẹ yá sẹ́bílìdà, wọ́n ní kí ni láìsí ẹ ní kí Sídì sọ lẹ́ẹ̀kan náà? Ẹ̀yin ọmọ ẹ̀kàwé yín, wọ́n ní kí Sídì sọ. Ẹ̀yin ọmọ ẹ̀kàwé, ẹ̀yin ọmọ ẹ̀kàwé lóru. Kí láago sọ náà? Aago 1:30, 1:30 láago, 1:31. Ẹ wo nǹkan táwọn èèyàn ń ṣe. Tí mo bá ti yà yí tẹ́ ìtakúrè ilé yá. Èèyàn ló sàṣà yẹn, wọ́n á láì gbà jù. Ẹ wo mi bá ń ṣeré kíní o. Retirement tí mo ní fẹ́ ṣe, bóyá alẹ́ gan ni màá ṣe retirement mi lálẹ́ yìí. See, we are still working. It's our birthday today and we are working. Sáǹsì wa sáǹsì ojú sẹ́yìn bó ṣe jóná.
Kò ṣe ní jóná.
Bí gúgúrú di èṣù.
Láago 1:30 lóru. Mo ti gbọ́.
Peace out. We love you.